Káàkiri àgbáyé, Onítìrí ti báyé jẹ́. Dúpẹ́, mo dúpẹ́ ọlá Onítìrí, ó ti báyé jẹ́, ó ti bọ̀rún ṣe jẹ́ òólè. Mo dúpẹ́, gbà wá o. Mo dúpẹ́ Onítìrí ti kó àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn occupation campaigner, ó ti carry them go where they no wan go. Gbogbo ọmọ Yorùbá, mo dúpẹ́ Onítìrí tún ti repeat bad history nílẹ̀ Yorùbá. Late Abíọ́lá, ṣé o ti gbàgbé ni? Bó ṣe ń gbọ́ mi yẹn, ṣé o ti gbàgbé pé treason and felony náà ni wọ́n fi gbé late Abíọ́lá? Àlọ́ Abíọ́lá la rí, àpadà rábọ̀ ẹ̀ nílẹ̀ Yorùbá o. Mo dúpẹ́ Onítìrí tún ti repeat history after how many years? Kọ síbi comment section, after how many years? Iṣẹ́ o ti gbọ́, o ti gbọ́? Nǹkan kékeré ni mò ó kúkú mọ̀ pé mi ò ní parọ́ fún ẹ láéláé. Ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́ ébà ẹ wo, ṣé o ti rí àwọn ọmọ occupation ti lulẹ̀ pípípí, wọ́n ti lulẹ̀ dànùdànù. Mo dúpẹ́ Onítìrí ti rán wọn lọ sẹ́wọ̀n. Ilẹ̀ Yorùbá wá bí. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Olè onírọ́ ẹnu dúdú yọ, ó ti fẹnu dúdú rán àwọn ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n. Wọ́n ti sue àwọn tó kó nìbàdàn lẹ́lẹ́yẹlé, wọ́n ti sue wọn sí kóòtù, from court to prison for treason and felony. Yes, mo dúpẹ́ ọlá ló ní kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ occupy. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwí ìfọ́ ìgbà, àwí ìgbọ́ ìgbà, àwí ìgbọ́ ìgbà, ó ti carry wọn dey go. E carry wọn dey go where they no wan go, where they no know. Ẹgbẹ́ wa o, mo dúpẹ́ Onítìrí ti carry àwọn ọmọ occupation campaigner, ó ti send wọn to prison where they no wan go. Ṣé a sọ fún yín? Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kan ó sọ̀rọ̀ ẹnu dùdú yọ, ọ̀rọ̀ ibi ọpọlọ, iṣẹ́ ọpọlọ lọ̀rọ̀ pé fi gba Yorùbá Nation. Ọ̀rọ̀ girigiri gragragragra, mo ní connection níbí, mo ní kinní kan. Ẹ ti ẹ̀ dúró ná, kí ló ti ẹ̀ ṣẹlẹ̀? Mo rógo, mo fọ́, mo fọ́ o, mo fọ́ o. Ẹ jẹ́ nǹkan tó wà lábẹ́ bí wọ́n ṣe kọ síbẹ̀ ni mo ṣe máa ka ọ̀. Ìwọ náà dẹ̀ rèé, ó ti gbà lórí WhatsApp ẹ o. Ní ìgbà tí lẹ́tà yẹn dé ọwọ́ ti tèmi o tó tẹ̀lé wá, èyí tó kù ẹ̀ máa gbọ́ lórí live show. Èyí tó kọ sábẹ́ rèé, bí wọ́n ṣe kọ síbẹ̀ ni mo sì máa kà sáyé. Wọ́n ní, "These are the Yorùbá Nation Now Now reclaimers and occupiers. We warn that it will come to this and that steps should be taken by Onitiri Abiola, who has the documents that allow us to go out and occupy. Huh? Everyone should call Madam Onitiri Abiola, Jimmy the Black Lion, Mrs. Ayo Brown, and Moninuola Titi Ramon Shoyekoribe to turn themselves in in exchange for these arrestees that follow their orders, since Moa is the one with the needed papers that are confidential. Please share till it gets to Moa, Ayo Brown, Ìyálóde Èpè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? And Chief of Staff and Ogun State Governor Jimmy the Black Lion, March 3rd, 2023. Ẹgbẹ́ wa o, mo dúpẹ́ Onítìrí ti send àwọn ọmọ occupation campaigner lọ síbi tí wọ́n ọmọ she don send them go where they no know. Prison yá for treason and felony. Ẹ̀ lè padà wálé mọ́. Tìbàdàn eléyẹlé sí nìkan nìyẹn o, kò tí ì kan àwọn tó kù o. Tá a bá ń sọ nǹkan fún yín, ẹ̀ ní fẹ́ gbọ́. Ẹ kàn rò wípé ká ẹ máa ṣépè, tá lè pè ń jà. Gbogbo èpè tẹ́ ti ṣẹ́ àtijọ́, èpèdé oṣù dé, gbogbo èpè tẹ́ ti ṣẹ́ látijọ́ ẹ̀tẹ́ ìgbé bàbá Akíntóyè gbé gbogbo wa ṣẹ́, tá lè pè ń jà báyìí. Ẹ ti ẹ̀ dúró náà. Ìjìnlẹ̀ má kàn sí ńkọ́? Mo dúpẹ́ láti send Ìjìnlẹ̀ má kàn sí where he no know, where he no wan go. Wọ́n ti abandon Ìjìnlẹ̀ síbẹ̀. Ṣé o ti fẹ́ gbọ́? Àwọn tí wọ́n kó ní Ìbàdàn lẹ́lẹ́yẹlé, wọ́n ti sue wọn sí kóòtù fún treason and felony. Yes o, the same treason and felony tí wọ́n fi arrest late Abiola tí ààrẹ Káṣímáwò ọlá ń bí wọn nínú. Bàbá ń bàbá, Ọlọ́run má jà síyàwó fẹ́.
Ọlọ́run má jẹ́ àṣì ṣéyàwó tiẹ̀ ni. Concubine number 18, concubine number 18. Ọlọ́run má jẹ́ àṣìṣe, Ọlọ́run má jẹ́ àfiṣe ìfàyàlùyà rọrùn. Àwọn obìnrin kan wà ní ayé tẹ́ ẹ̀ gbọ́dọ̀ alábàápàdé wọn tẹ́ fi máa jáde láyé. Irú wọn ni Mo Dúpẹ́ Onítìrí wà. Kí ló dé? Kò sí inú marriage tí Mo Dúpẹ́ wọ̀ lọ bèrè gbogbo story tó wà lẹ́rọ pàfin bá tiẹ̀ jẹ́ ni. No, òtítọ́ ni. Kò sí marriage tí ọkọ ẹ bá lọ mistake lè pàdé Mo Dúpẹ́ tó lọ ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, marriage ẹ ò lè survive. At the same time, ọkọ ẹ̀ gan máa jọ́ lọ́n pè last last ni láwọn tó ń wọlé ọlá tó sọ́dà horo. Kí ni Mo Dúpẹ́ gbé ẹsẹ̀ òsì méjì wọ inú palace late Ọba Olúdáre ní Àkúrẹ́, Déjì of Àkúrẹ́ tí wọ́n dethrone, eh? Palace lànà ni straight. Bó ṣe jẹ́ kí Yorùbá Nation máa lànà, palace yẹn lànà ni, kì í ṣe pókàn tó rán wọn lọ sọ́run àjàǹtẹ̀. Wo ìyàwó wọn, ìkan lára àwọn olórí tó jọ bá kábíyèsí, late kábíyèsí yẹn, tó bá sáré kiri nígbà tó ń ṣe ìdíje ọ̀rọ̀ ọlọ́badé, Bọ́lá náà ń pè kọ́lọ́n tẹ́sáfẹ́fẹ́ rere. Ó padà tẹ̀lé, ó jẹ́ pé Ọlọ́run lórí ọ̀rọ̀ yìí. Àfìgbà tí Mo Dúpẹ́ tẹ́sẹ̀ Mo Dúpẹ́ kó ṣì wọnú palace tó bá tí wọ́n jẹ́, ó rìn wọ́n dìndìndìndínú sáré báyìí kó tó dẹ̀yìn ni. The same ẹsẹ̀ yẹn ló gbé wọnú bí. Ah, Mo Dúpẹ́ don send the occupation campaigner to where they no wan go, where they no know. Yorùbá Nation, ẹ jẹ́ dúró lórí owó wa o. Ọ̀rọ̀ ẹnu kọ́ lélẹ́yìí, ọpọlọ làwa fi ń rìn. Girigiri ò ṣe, gàràgàrà ò ṣe. Ẹ ti ẹ̀ dúró. Mo Dúpẹ́ lọ́wọ́ ní tìrí concubine number 18. Ẹ jọ̀ọ́, gbogbo connection, any connection in this, you have connection to that. Ẹ ti ẹ̀ dúró. Paper, wọ́n ní kẹ́ ẹ mú paper kan fún yín, lẹ́tà tó back yín up láti lọ occupy, láti gba ilẹ̀ rẹ bọ́ sí orí ẹ̀tọ́ rẹ̀, àbí kílẹ̀ pé bọ́ sí àyè ẹ̀tọ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀ní ìwé tí àwọn international community tó fún yín, wọ́n fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè lọ pé moa yín, ẹ tètè lọ pé kẹ́ lọ tún meeting ṣe, torí ohun tójú yín máa rí lórí eléyìí, ẹ fẹ́ kú, ẹ fẹ́ là. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ tètè lọ tún meeting ṣe, kẹ́ lọ pé Mo Dúpẹ́ kó transfer ìwé yẹn, lẹ́tà tó back yín up, kó transfer sí yín. Àìjẹ́ bẹ́ẹ̀, ṣe ráwọn tán mú fún felony and treason, wọ́n lọ nìyẹn sòsè. Kò ń ṣe gbogbo wọn o náà yìí kò lọ yìí o. Àwọn tó kù wọn tí ìṣèdájọ́ tí wọn, gbogbo yín pátápátá tán arrest tẹ́tẹ́tẹ́ báyìí náà kò yín lọ ẹ̀wọ̀n lẹ́ ń lọ. Ẹ̀ tí mọ̀ ẹ̀yin tó kù, ẹ̀yin ń lọ sẹ́wọ̀n nítorí ẹ rò pé wà l'abroad. Ṣé bẹ́ẹ̀ rí Adéyínká Grandson, ẹ ti rò yí pé ẹ ti escape. Gbogbo yín, Jimmy, ìyá Àjàkáyé, olórí kò lọ títí, Brown, gbogbo yín àtagílítì mọ́núnú ọlá, àbí kí ni orúkọ wèrè tó lóun jẹ́, títí agilítì mọ́núnú ọlá, whatever, Ramon, my dear, gbogbo yín lẹ máa gba lẹ́tà, gbogbo yín lẹ dìde, gbogbo yín náà máa serve ní lẹ́tà pátápátá ní country bí tí gbogbo yín wà pátápátá. Ẹ ṣe bẹ́ẹ̀ ní lẹ́tà tó occupy ẹ̀ ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ni kọ́ lọ ṣe. Gbogbo fídíò occupation yín pátá ni mo download tí yín ti bá yín ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀. Wo, my dear mommy, ìwọ tó gbàgbọ́ nínú ìrìn àjò ìtẹ̀síwájú Yorùbá Nation, wípé Ọlọ́run ló rìn ìrìn àjò yìí lótìtọ́ àti lódodo, tí a kì í ṣe lépè, tá à ń fi ọpọlọ rìn, tá a dẹ̀ rọra ń ṣe wọ́rọ́wọ́rọ́wọ́rọ́, tá a rọra ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, tá a rọra ń lọ tiwa. My dear, ó jẹ́ má pẹ̀lú àwọn ọ̀bọ pẹ̀lú ọ̀bọ jáwúra. Ìdí nìyẹn tó ṣe rí tí wọ́n ṣe ya wèrè sí ìgboro. Tí ò bá wá rí bẹ́ẹ̀, báwo lèèyàn ṣe máa jókòó sórí show 14 hours, 8 hours, 7 hours, 9 hours, repeating the same thing every day, every day, every day? Ìgbà tó pẹ́ tán rí nǹkan sọ mọ́, wọ́n sọ di àṣírí ńlá mọ́ra wọn lọ́wọ́. Abálájọ tára ṣe níyìn. Èmi náà jókòó, mo rò, mo ní wò ó pé kí ló ní yín lára. Àṣọ omi òmìnira yín ó ti padà domi ìnira sí yín lára. Ẹ̀yin tó kù, ẹ lẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀. Mo Dúpẹ́ ọlá, ó jẹ́ bọ́síta kó wá lọ kó wọn, kó lọ gbà wọ́n sílẹ̀ ní kóòtù, torí prison náà kó wọn lọ. Àwọn tó kù tó bá kó wọn lọ, ó tún wọlé Yorùbá mọ́ láì àfi. Kí ni mo tiẹ̀ sọ? Mo Dúpẹ́ Onítìrí, wọ́n ń wá ẹ lẹ́kọ̀ọ́, wọ́n ní o wá sílé, wọ́n ní kó rìn street, kó nà street báyìí, kán rí ẹ, kí gbogbo ojú rí ẹ. Mo Dúpẹ́, mò ń bọ̀, mi tí ì dé. Ṣó ti subscribe sórí YouTube channel? Torí pé iṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀ tó fẹ́ máa laná ní kíkan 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 báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo àṣírí yín àtàwọn kọ̀ọ̀kan tó ti wà nílẹ̀ tí mi ti play tó follow gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, máa bẹ̀rẹ̀ sí ní ìjà ní kankan. Subscribe to this YouTube channel. Má gbàgbé láti click on notification bell. Hàn bá mi comment nǹkan tó kù tó fẹ́ gbọ́ tí mi tí rántí sọ síbẹ̀. Comment ẹ̀ síbi ibi abẹ́ show yìí, abẹ́ fídíò yìí, sorry. Bá mi share, jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé late Abiola, concubine number 18, Modúpẹ́ Onítìrí, ó ti kó àwọn ọmọ occupation, wọ́n ti arrest wọn sí lọ sí kóòtù. Wọ́n ti sọ fún wọn pé treason and felony, wọ́n ti dájọ́ wọn o, ẹ̀wọ̀n dé.